Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Àwọn tí òbí wọn kú.
Ok, táwọn ọmọ wọn ṣaláìsí rádà.
Táwọn wọn ṣaláìsí àbẹ́ẹ̀ ni.
Ó ti yé mi bẹ́ẹ̀ yẹn.
Àwa ṣé mo ní nínú group wa, ọlọ́pàá wà bẹ́ẹ̀. Àwọn ṣẹ́ mọ̀, oríṣiríṣi èèyàn ni wá tó kàn láìkí bó ṣe máa ṣe. Ní September, is it September? Àwa pè Aláàjì pé ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ṣe máa ń fún àwọn èèyàn ní nǹkan mọ́. Pé a fẹ́ give out. Aláàjì ní bàbá mọ ohun tí ojú òun
Petition dìde ní personally. Send the petition and I still going to send another one tomorrow about that. Kí ni commissioner of police ń ṣe? Kí ni iṣẹ́ rẹ̀?
Good question.
Kí ni wọ́n bá fún?
Sir, Sir, please, did you see when Oriyomi and Naomi went to that department for children or something?
Àmọ̀tẹ́kùn bá fún? Yes, ìjọba mo gbọ́dọ̀ bọ̀ bẹ́ẹ̀ yẹn náà. Department of
They didn't ask any security question, none whatsoever.
Gbogbo yẹn máa jẹ́ Fálànà ti máa wà nínú ọ̀rọ̀ yìí.
Ẹ̀hẹ́n. Ó yẹ kí wọ́n ti lọ kí.
Ṣé pé ẹ̀dùn Anambra, ṣé ẹ kó sọ fún wa pé èèyàn 10 ló kú?
Bẹ́ẹ̀ni.
Falana said is 22 that died over there.
Àwọn tó yẹ kí wọ́n kọ́kọ́ lọ ṣà ó wà irú fire department of Oyo State, ẹ tó bá head ẹ̀ ti yẹ kó máa consider position rẹ̀. In fact, tó bá ṣe pé mi lu ní gan, máa ti tender resignation ní ni. Health and safety department.
Okay, Maggie.
Ó ti yẹ kí wọ́n bọ́ síta ká tètè máa sáré káàkiri kí dẹ̀gbẹ́ tó head ibẹ̀ náà kó ti máa tender, tí ò bá ti tender rẹ̀, kó máa consider àti tender resignation kìíní rẹ̀ sí yìí títí tó fi dé ọ́fíìsì governor, torí mi ò tí gbọ́ statement governor, ó lẹ̀ ló lórí ìjọba.
Láti rí tí woman kan ní òun wà ń bẹ́ẹ̀ nígbà tó ń dé, tó ní à wọn ò farabalẹ̀ ni, wọn ò bá ṣe báyìí, wọn ò bá ṣe báyìí, wọn ò bá ṣe báyìí. A lè rẹ́ni tó jẹ́ pé mọ̀ iṣẹ́ aláìsí gan tó máa bọ́ta tó máa sọ pé à nígbà tó ń wà ń bẹ́ẹ̀ báyìí báyìí. Ṣebí mo rí àwọn fídíò kan níbi táwọn ọmọ yẹn ti ń ṣubú tí Mr. Oríyomi ti ń gbé wọn. Ṣé mi nìkan ni mo rí àwọn fídíò yẹn ní? Happy New Year, olórí Sísẹ́niọlá, mo rí yín. Táwọn ọmọ yẹn ń ṣubú, Mr. Oriyomi was crying like a baby. He was shedding tears like a baby. I saw the video. I saw the video. Wọ́n ké bí baby. Ó níbi kan tó jẹ́ pé wọ́n sì wọ shirt yẹn wọ́n tú ni. Ó níbi kan tó jẹ́ pé singlet, then ó níbi kan tó ti wọṣọ rárá, tó ti gbé àwọn ọmọ baby méjì dání. And when he came into my TikTok show, God bless you, God bless you, ma, God bless you. Wọ́n gbé àwọn ọmọ yẹn dání. Thank you, Empress, you saw it too. Àwọn ọmọ yẹn ní ìmọ̀ bóyá àwọn ni when he came on my shows lórí TikTok, wọ́n ní ó ní àwọn ọmọ méjì kan táwọn gbé dání, tó náwọn ò rí parent wọn. Wọ́n náwọn ò rí parent àwọn ọmọ yẹn. Wọ́n ní sọ àwọn ní láti gbé àwọn ọmọ yẹn dání, àwọn ò fẹ́ gbé àwọn ọmọ yẹn lẹ̀ torí wọn ò mọbi tí ìyá àti bàbá wọn wà. In as much as I'm not going to say they shouldn't ask the organizers question. Mi ní kó má bi organizer ní question, but I'm saying there is a lot of places that they can get more information. As ìjọba, you don't just pick one person and just say final nìyẹn. You need to do every other investigation that you can do. Because when you just pick one person or pick two people, and you said you are doing your investigation, which is okay, but maybe there are other channels that could be helpful. Tí ẹ bá lọ sí channel yẹn, then it's going to look as if ẹ ń victimize. It's going to look as if ẹ ti make up mind yín already pé àwọn tó dáràn lélẹ́yìí. Mi mọ̀ bóyá ẹ get nǹkan tí mò ń sọ. Because tí ẹ bá ti make up mind èèyàn pé tó dáràn rè, then you won't look at other people or other reason. God bless you, Ọmọbọ́lájí, God bless you, ma. Tó ń sunkún bí baby, there was nobody there. He was the only one láàárín wọn. Bó ṣe ń gbé wọn làwọn kan tó ṣe ń sáré wọlé tó ń tẹ àwọn people yìí mọ́lẹ̀. Mo gbé fídíò kan sórí page mi ní few days ago. Mi mọ̀ bóyá ẹ ti rí, ẹni tó bá ti rí kó lọ wò. Like I said, ó ní àwọn videos kan tí mo rí tí mi gbé sórí page mi because mi ì tí ì rí everywhere. So mi fẹ́ gbé sórí page mi in case if they will end up using it as evidence. Èmi gan ò ní like kó ti wà ní everywhere. But there is this particular one tó ti wà everywhere already. Òun ló jẹ́ kí n gbé sí page mi.
Èyí tí wọ́n ti ń gba fence, èyí tí wọ́n ti ń gun fence kọjá. A lot of people náà ṣì wá sínú inbox mi tí wọ́n wá bú mi pé Sisi Dúpẹ́, ṣèbí Oríyọmí sọ pé wọ́n ń sọ ọmọ ni, wípé ọmọ wo lè rí tí wọ́n ń sọ ń bẹ̀ yẹn. For me, it doesn't matter. Mr. Oriyomi said some people are trying to get in through the fence. And I saw a video where people are getting in through the fence. I saw a video where a man, even if tó bá jẹ́ pé wọn ò sọ ọmọ yẹn, but the parents were still outside passing his or her child to another person láti bá wọn gbé sínú ilé. So for me, that is evidence. It might not be evidence to someone else. Àkókò ìṣèjọba àwa àṣẹ nílé ẹjọ́. Gbogbo eléyìí tá à ń sọ yìí kó lè dáa kàn ṣe tẹ́tẹ́ àtẹ̀tẹ̀ ni. You understand? But it will just be nice because ó ti ń mi blame anybody o, because èmi náà guilty látọjọ́ yẹn sìn, látọjọ́ tí mo ti ṣe live yẹn, yàtọ̀ sí ṣe short video mi wá live because ẹ mọ̀ mo sọ pé ó rẹ̀ mí, so mi mọ condition every other person náà. Torí ẹ̀ lèmi ò ṣe kí n blame èèyàn when you feel they should be doing something and they are not doing it. I'm not in that school of thought láti máa búyàn. Ó lè jẹ́ pé oníkálukú náà, oníkálukú ló mọ nǹkan tó ń bá fà, oníkálukú ló mọ nǹkan tó wà lábẹ́ aṣọ tóun náà, ẹ mọ̀ issue tẹ́ni everybody ní. But mo tẹnu mọ́ ńgbà tí kìíní ìṣẹ̀lẹ̀, mo ní pé whatever we want to do, let's do it ní kíákíá. Whatever, the money you want to put together, the lawyers you want to get, the private investigators you want to get, whatever you want to do is something that a máa ní láti ṣe ní kíákíá, because tá a bá ti ṣe ní kíákíá, everybody ó máa rẹ̀ èèyàn sára. That is just how we are created. Not because everybody is tired because they don't want to. It's just life. Because you will have your own thing too that you are thinking about. You will have one thing, you have your bóyá ọmọ tó fẹ́ lọ ṣe kinní kan fún ìyàwó fẹ́ ṣe gbá, ìwọ náà fẹ́ travel. So òun ló jẹ́ kí òun náà ni I've said it before, but that is why I said Ọlọ́run nìkan ló máa sort out àwọn people yìí, because I've tried it so many times. I've put up updates that people should stop bringing whatever they have, whatever evidence they have, they should stop putting it online. That's all I can do. I always say that every day. Don't bring it online. Don't bring it online. I said, take it to, go to, drop it in the inbox of Agidigbo. I know two people that have come to me. I said to them, don't give it to me. Because me, if you you send it to me, my mama send it. I told them, go and put it in the inbox of Agidigbo. That's what I said. Because when we start putting everything online, when you leave it on, all the information online, èmi ò mọ̀ yìí tí, I don't know how Naija works. Because there will some kí ló ti ń pè, some courts will tell you that evidences that has already been displayed online, that they will not take it. Mo ti gbọ́ rí. Mo ṣe ní I don't know how it is in Naija. There are some courts that will say wọn ò ní gbà. Ó yé Ọlọ́run, ó yé Ọlọ́run. Mummy kan send the voice note kan sí mi. I know sometimes tí nǹkan bá ṣẹlẹ̀, a máa ń rò wípé a máa ń ṣe àwọn nǹkan kan láti jẹ́ kí ọkàn wa, we will be saying things to alleviate our worries so that a ní worry. Màmá yẹn sọ nǹkan kan fún mi wípé ọkàn àwọn sọ fáwọn wípé Ọlọ́run fẹ́ fi àwọn méjèèjì pamọ́ ni, wípé because tọ́lọ́run bá fẹ́ fi èèyàn pamọ́, nǹkan kan ló máa ṣẹlẹ̀ tọ́lọ́run máa fi fi èèyàn pamọ́, wípé Ọlọ́run fẹ́ fi wọ́n pamọ́ ni, bóyá pé táwọn méjèèjì tó bá wà níta, probably maybe something was supposed to happen to them negatively, but God needed to take them away. I don't know how far that is true, but that was what I don't know. When I saw that message this morning, I don't know, it gave me a little bit of, because I said to myself, if that is God's way of keeping them away from danger or evil, who are we to query God? Kò sí nǹkan tó kọjá Ọlọ́run. Kò sí nǹkan kan tó kọjá Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, whether anybody want to accept it, this is me. When I talk, I'm talking for me. This is not a general opinion. Till tomorrow, màá sọ fún yín pé èmi believe wípé kò sí ewé kan tó máa jábọ́ lára igi tọ́lọ́run ọba ò ní mọ̀ sí. There are some things tó máa ń bá fún èmi náà pé ah, tó máa sọ pé Ọlọ́run mọ̀ nípa gbogbo nǹkan. Are we saying that God actually knew pé some children will kpai? Oh, some people will say, "Oh, Sisi Dupe, then why did your God not act?" I don't have answers to that. I'm sorry. Somebody left a comment now that I should take kí n yọ tọlọ́run kúrò, kí n yé sọ wípé ẹ Ọlọ́run ṣe kinní kan. Mi ní any other thing.
That is nǹkan ẹyọ kan tí mo mọ̀ nìyẹn, mi lọ́nà míì. Even me, I'm not saying it because ó jẹ́ Oríyọmí. Tí nǹkan bá ṣẹlẹ̀ sí mi náà ní day to day life mi, àwọn nǹkan tí kò tẹ́ mi lọ́rùn tí mo máa prefer kó má ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, tó bá ṣẹlẹ̀, nǹkan tí mo máa ń sọ fára mi náà nìyẹn. That's what I say to myself pé ó yẹ Ọlọ́run, mi mọ reason tó fi ṣẹlẹ̀. I don't know. We don't have answers. We don't have answers. Thank you, Sister Biodun. I understand people's anger. Ẹ má ṣì mí. I understand. Even there was one of my aunties that did a show that she got a lot of negatives and people tó ń bú wọn tó ń ṣe. Mo fẹ́ ká mọ̀ wípé ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́lọ́run dá wa. Everybody's opinion will be different. Ṣebí ẹni tí mo gbé wá sórí show mi gbà yẹn, rántí ọlọ́pàá yẹn tó ní ká má tiẹ̀ pọ̀ lọ́hùn, ká má pọ̀ lọ́hùn sí i, kò sí nǹkan kan tó kọ́ Ọlọ́hun, kò sí. That is their opinion. Ẹni tó bá ní pé kò sí nǹkan kan tó kọ Ọlọ́hun nínú ọ̀rọ̀ yìí is their choice. I'm not going to tell them kí ló dé ní kò sí nǹkan kan tó kọ Ọlọ́hun. Choice ti yín nìyẹn. But fún èmi, kò sí nǹkan kan. Exactly. But now, what I want to ask, my question, please ask to join. Please ask to join if you want to join me on TikTok. Please, let's make this interactive. I will appreciate if you can ask to join. Now, my question tí mo fẹ́ bi àwọn èèyàn ni pé, yes, we want the ìjọba to, there's consequences. We want them to get consequences. Now I'm beginning to think, what consequences ni àwọn èèyàn fẹ́ gangan náà? Because the way táwọn èèyàn ṣe ń sọ̀rọ̀, it's scary. Mi ì fẹ́ máa rò nǹkan tí àwọn èèyàn fẹ́. Kí ni àwọn èèyàn fẹ́ gangan? I want to know. It's just this is coming from a good place. I am curious. What exactly, when we're saying, oh, let them face this, let them go and face whatever they want to face, I'm asking question now, what exactly do you want them to face? Sister Aderonke, welcome, ma. What do you want them to face? Do you want them to, ṣe fẹ́ kán fẹ̀yìn wọn ti àgbá ni? Eh? Is that what you, I'm asking? Ṣe fẹ́ kán fi ẹ̀yìn wọn kán fi ti àgbá ni? Ṣé ẹ fẹ́ kí wọ́n fokùn sí wọn lọ́rùn ni? Ṣé ẹ fẹ́ kí wọ́n tì wọ́n mọ́lé for the rest of ilé ayé wọn ni? Now let's talk. I'm asking now for you that gbogbo ẹ̀yin tẹ́ máa antagonize me, thinking that, okay, maybe I should be, oh, wọ́n jẹ̀bi, I should have done say this, and I'm asking you now, I'm putting it to you. Kí lẹ fẹ́ gangan? Kí lẹ fẹ́ gangan? You think abiyamọ ni mí now? Because you would think somebody that is speaking for Oriyomi and Naomi that, oh, wọ́n ṣe abiyamọ. Ask to join and I will bring you up, please. Ask to join, I will bring you up. You know, people be saying, gbogbo àwọn tó ń support Orí àwọn wọ́n ṣe abiyamọ, ẹ àwọn ọmọ tó ṣe aláìsàn nǹkan. Oh, believe me. Oh, if there is anything I can do to bring back the hands of time, kí nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn kó má ṣẹlẹ̀. Ah! Tó máa sọ wípé okay o, wípé bí mo ṣe wà níbi tí mo wà yín sìn, kọ́ ní pé okay o, wọ́n nídìí èèyàn 20 láti ìlú tí mo wà yìí o, wọ́n nídìí èèyàn 20 láti UK, maybe wọ́n nídìí èèyàn 20 in each, gbogbo, as in Nigerians in different countries. Wọ́n nídìí èèyàn 20 to go to one particular orí òkè to go and gbàdúrà to revert what happened. I will be the first person to buy tickets. I will be the first person to buy tickets and run to Nigeria and join, whatever they need to do to avert this. I would have, but there is nothing. There is nothing you can do about that part. Ṣé mo pé tí nǹkan bá ṣẹlẹ̀, there will be some that you can do something about, then you are expected to do something about it. And there are some you can't do anything about. Ó sú mi o, princess. Nǹkan tí èèyàn bá lè, nǹkan tó bá lè change, that is what you will try to change. Ṣé ní táwọn ọmọ tó lose life wọn that you think, oh, the likes of me don't feel for, oh my God, ọmọ ṣe sọ fún yín wípé people have come into my inbox asking me how they can help the parents, but I don't have the details of the parents, because that is another thing I can do to help them, because we are part of one community. Nigeria ní gbogbo wa. Tí n bá l'access or tí n bá mọ̀ ibi táwọn tó sọmọ nù wà, then I can say, ó yá o, let's help them. Ó yá, ó yá, ó yá, Sister Tọ́lání, what can you get on your page? Kí n pe àwọn èèyàn tó ní page pé okay, let's do something for these people. We don't have access to them. Ìyẹn ò sí lọ́wọ́ mi. But at least with this Oriyomi own, we can look for, okay, Ìjọba wants to do investigation. I have never come out and say ìjọba should not do investigation. Don't let us get it twisted. Mi ò sí lára àwọn tó ní kí ìjọba má investigate. Ẹ mọ̀ pé màtọ́ mú wọn. I've never seen, no, Mr. Akanji. I want to see a video where any blogger or media houses visited the mothers and let us see how they are coping and what the government has done. God bless you. God bless you. This is the nǹkan tí mò ń sọ gangan nìyẹn kẹ́ tó dé, Mr. Akanji. The government just put all their energy on Mr. Oriyomi and Naomi. They forgot that there are other humanitarian things that they are supposed to do when it comes to ọ̀rọ̀ Ìbàdàn yẹn. There are other, you need to request me. Mo bá ṣe ń request èèyàn. I don't know how to ask somebody. If you request, I will bring you up, but I don't know how to bring you up if you have not requested. Ẹ má bínú, I'm still learning. Kò sí, mi ò rí anything. Tí bá ti jí làárọ̀ báyìí, mo máa lọ sórí Facebook, mo máa lọ sórí Instagram, máa lọ sórí TikTok, máa lọ type in Oríyọmí, máa type in Naomi, àmọ́ wá fi sí from most recent. Kò possible, it is a matter of time. By tomorrow Monday, they will know their fate in getting their bails. May the soul of the departed soul rest in peace and may God console their family in Jesus' name. Amen. Amen. Kí la tún fẹ́ ṣe? That's all I can do too. Àdúrà tí mò ń gbà fáwọn family nìyẹn. Ní pé k'Ọlọ́run kó fún wọn ní fortitude to bear the loss. I don't care. Ẹnìkan nínú wọn ò bá lọ́mọ mẹ́jọ kó sọ̀kan nù. Èèyàn ò lè ní nǹkan mẹ́wàá kó fẹ́ lose anything out of it at all. Consequences indeed. When there was a charity gathering few days ago after that stampede, and the same thing almost happened again. Oh, it actually happened. The second one person, yes, in Ibadan. Wọ́n náà méjì kan kán lẹ́sẹ̀, èèyàn kan parí ni. They said two people kán lẹ́sẹ̀. Ah, thank you, ma. Thank you, ma. Thank you, ma. Ẹ ṣé, ma. God bless you, ma. Mo ti rí nǹkan tẹ́ send, ma. Òun ni mò ń sọ. Mi ò tí ì rí, not even media houses. Yàtọ̀ sí interview kan tí mo ti rí woman kan tó ń rìn lọ. The woman was walking and the woman said òun ò rí iye ò tiẹ̀ rọ́mọ. Ìyẹn lòun wọ́ ọmọ òun ò rọ́mọ òun. Mo rí yẹn. I think I still remember lójú woman yẹn. Then there is one other man. I saw one other man tó sọ wípé wọ́n ti gbọ́ ọmọ kan, ọmọ òun kan ṣaláìsí, wípé wọ́n ti gbé lọ sí general hospital. Ó wá ní òun ṣì ń wá ẹyọ kan. Bọ́dẹ̀ ṣe interview ẹ̀ lọ́wọ́ náà lórí ẹyọ kan yẹn. But mi ò mọ̀ wọ́n. If I have anything for them now, God bless you, ma, mo ti rí ma. If I have anything for them now, I don't know how to get to them. Ọmọ ṣe ní ìjọba did not even do anything. Good afternoon, Sister Adebayo. Ìjọba
KFC ogni giorno c'è lo Smart Menu. Double Crispy Chicken BBQ per 2 a soli 4,99 euro.
Ìjọba ò ṣe anything in that aspect. Somebody said that tíjọba bá ń ṣe ṣé wọ́n máa wá sọ fún ẹni. No, wọ́n máa sọ. They have to. This is an open thing. Kò ṣe nǹkan private. Kò ṣe pé maybe one family lost their son or child privately or give them their private life. Nǹkan tó ṣẹlẹ̀ ní gbangba ayé leléyìí. How come we don't have any information? Nothing. Nothing. Crown Fit, are you there? Good morning. Go on.
See, oftentimes, tí nǹkan tí ó tó bani nínú jẹ́ báyìí tó bá ṣẹlẹ̀. In our land, the government have always chosen to remain reactionary. The government would rather witch hunt than to give themselves the opportunity to learn and prevent such incidents from happening. Stampedes do happen all over the world. When you look at the atmosphere of the country and the current economic situation, There's hunger in the land. On a good day, before we ran deep into the state of the really deplorable economic situation in Nigeria, where most people, the vast majority of Nigerians, are faced with poverty. Back in the 70s and in the 80s, we've always had issues like this, where a large crowd of people, for whatever, people get excited for whatever reason. But in this case, it's more about children gathering in large numbers. It's easy for the state to shut down citizens when they are in a position to express their right in protest. Very easy. The Nigerian government, whether it's a state level, federal, they have a way of shutting down large gatherings.
Mo kí yín lórí Facebook o, thank you.
Now, agbègbè ibi tí wọ́n ti pe àwọn èèyàn kí wọ́n wá láti wá gba ìtura, a gesture of goodwill, a philanthropic expression.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni.
Now, agbègbè yẹn, there is somebody in charge of public safety. It falls under the jurisdiction of the government.
God bless you, sir.
The police has a role. The commissioner has a role. Now, what has the government done? The government cannot just say they are not aware of a large gathering of 5,000 people.
Yes.
Whether or not permission was taken for the location, the venue, whether or not there is actual sign off that yes, you are permitted to have this function hold on this day between this time and this time, whether or not that final sign off took place or not, that is inconsequential. In a country that works, the government cannot turn a blind eye or a deaf ear. They are quite aware that there will be such a gathering. So whether the organizers were prepared, whether there is enough capacity to hold the number of people coming, there's something called occupancy capacity. So if a stadium or a public square can only hold 1,000 people, it's the job of the government, whoever is in charge of public safety, to monitor that environment, to ensure that whoever the organizers are, if they're ill prepared, they can shut down that event.
God bless you. God bless you, sir. Ah! God bless you, sir.
They have the tool and the resources. It's one hand kí ẹ máa deploy foot soldiers, kí wọ́n máa do bidding elite. Anybody who has enough money can speak to a DPO and something exchange hands and you have three police officers with you for the day. Yeah, citizens do make such requests. However, at the end of the day, there ought to be a priority when it comes to public safety. Wọ́n ṣe ìgbà táwọn èèyàn bá ń protest pé, wọn like nǹkan kan pa government. That's not when the government needs to act. Anything that will put the lives of the citizen in danger should be a priority. So I want to know what the DPO of that area did to prevent this from happening, what the commissioner did, what everyone in charge of public safety did. I want phone call records, okay? And I want the foot soldiers, all the police officers, whose role it is to enforce the law. Somebody can go into that space and call up who's in charge, who are the organizers? Ṣé ẹ mọ ibi tẹ́ wà ṣá? Ṣé ẹ mọ capacity? Ṣé ẹ mọ occupancy standard? Agbègbè tẹ́ fẹ́ lò yìí. Àwọn tá à ń wò yìí, wọ́n kọjá òye tí wọ́n ti define because those spaces were not developed in isolation. Okay, those properties Whether it's a stadium, it's a square, government has records. Tó bá dẹ̀ tí wá di wípé àwọn èèyàn ti ń péjọ, tó ti ń kọjá ààyè, it doesn't matter ẹni tó decide láti torí bọ̀ láti gbé bọ́ọ̀sì. It doesn't matter what time they arrive. It doesn't matter ẹni tó fo fẹ́ǹsì. It should be about the role of the gatekeepers whose responsibility it is to protect the interest of the public. And if they have not acted, then holding Mr. Oriyomi or Princess Queen Naomi or anybody else simply because they are organizers, that is just witch hunting. They've taken the easy route. Okay? And they ought not to be in custody. Stampedes do happen. They are not a flight risk. Where are they going to go? Run to London? This type of incident is in such a huge magnitude that the Nigerian flag was supposed to be flying in half mast. I didn't see the president come out. I didn't see the governor spend days on site trying to figure out who everybody is responsible.
What happened?
The fire department has a role to play here. The civil defense has a role to play. The city councilor has a role to play. Safety is everybody's business. It's not Oriyomi's.
Yeah.
Yomi Hamzat's business alone.
Everybody, including everybody that was present there.
Including the participants who showed up.
Yeah.
Àwọn tí wọ́n lose ọmọ wọn. People made the wrong judgment call, but you know what? In the time of crisis, we ought to look inwards, and the goal should be about preventing this from happening.
Again. God bless you, sir.
Okay? So those who are calling for blood, who wants, they're just being overly too sensitive. Wọ́n fi ẹ̀tẹ́ lẹ̀ wọ́n palapalapa.
Ọ̀pálàpá.
It will happen again. It's not a curse. But you can pray from here till Christ comes. God has given us the wisdom to be able to know what is right and in our interest.
And sound mind.
God will not fall down, throw down a bunch of angels to rescue infants and babies and pregnant women and desolate people, hungry people. He won't do that. He has placed that responsibility in the hands of those whose affairs it is to look after the interests of the public.
The community.
That's what they are paid for. That's what they were elected for. And if they chose, somebody dropped the ball, then let's talk about how we're going to prevent this. Let's bring some kind of succor into the lives of those families whose children are no more. And then start to desensitize, start to educate the public, create an awareness. It's not about national stadiums
There is no awareness. I can't even see anything that they are doing, to say, okay, oh, because of this incident, this is what and what and what we have put in place. Nothing, nothing. The only thing they've done is picked up Oriyomi and Naomi, and that is the end.
That's the laziness of the Nigerian. That's the laziness of the Nigerian leadership structure. Point fingers, make an example, witch hunt. Somebody has to pay the price. But where is the learning opportunity here? Where is that preventative measure? If policies are outdated, things that are supposed to be in place, emergency response, if all these things are not there, government should own that. And they should not be ashamed to apologize to the citizens that they dropped the ball on this.
Exactly.
It's quite sad.
Sir, it is only someone that accepted that they've done something wrong. Those are the people you see apologizing. You think they think they have any fault. And that is what nǹkan tó ká mi lára nìyẹn. If they are calling Oriyomi and Naomi out, who is going to call them out? Because they have a part to play that they didn't handle properly. Because like you said, if they feel that that place was not going to contain the amount of people, you should have shut it down. You should have told the organizer that you can't go further. Ẹ̀yin ìjọba, they won't argue with you. What is it that they did? They did nothing.
On a good day, even when the permits are issued and the authorization is given for an event to hold, somebody is still in charge to ensure that compliance is being met.